Hello everyone, welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please, please don't forget to like and share our videos and subscribe to our channel, and don't forget to hit on the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please no derogative comments. Thanks for watching. Till I'll see you in my next
Àwa la jọ ń gbé bíbá yìí, àwa la mọ bó ṣe ń lọ wípé ayé Tòkunbọ̀ aláyé bàjẹ́. Òun náà tó bá ti tan live chat báyìí, ó ti fi live chat, ó ti fi ba ayé àwọn ọmọ ẹ̀ jẹ́. Nítorí ẹ̀, àwọn ọmọ tèmi ti dàgbà, èmi dẹ̀ bímọ tó pọ̀. Ó ti yín ṣé wá rí Tòkunbọ̀ yìí, ọmọ mẹ́rin ló bí. Nínú ọmọ mẹ́rin, ìkan ya wèrè. Ẹlẹ́dàá ẹ̀ kó máa dáa fún mi ọ̀rọ̀ tí mo bá ń sọ yìí. Èèyàn tó mọ tọmọ ya wèrè kúrò ní Dublin, tó ya wèrè lọ sí Dublin, tó ya wèrè lọ sí Nàìjíríà, tí ò wá dòní olónìí, bóyá ọmọ yẹn kú dòní olónìí, èèyàn ò mọ̀. Bí ó kú, kò yàn mọ̀. Ó dẹ̀ sì kó rọ́mọ yẹn dòní olónìí, ó dẹ̀ sì ń kà mọ́ ọmọ rí burúkú aláyé bàjẹ́ yẹn. Tọ́lá nílé sanmi, tó o bá fi lè respond, wọ́n tún lo fọ́tò ẹ sí i. Èmi tẹ́ rò pé wọ́n ò lo fọ́tò tèmi. Ó ti rí i. Tó o bá fi lè respond, tẹ́mi ẹ bá gbé e, báwa ṣe ń sọ̀rọ̀ yìí, ó mọjọ́ táwa ti ń bú eléyìí, ó mọjọ́ tẹ́mi. Tuntun bí báyìí, Aláwù Samadu, Aláwù Samad orúkọ yìí.
Mi ò máa ń ṣàlejò Gàníyàmà ni ìgbàlá tí ẹ ká sọ́sà.
Ẹ láti bẹ̀rẹ̀ orúkọ ẹ.
Mi ò ṣàlejò.
Damlog.
Báwo lára ẹ̀? Hello.
Network.
Báwo lára?
Network ni.
Ìjọ ni a tó fẹ́ gbádùn network ẹ̀ yìí báyìí lọ.
Ẹ ká sọ́sà.
Ẹ ká sùn. Báwo lára?
Hello?
Ọmọ ọdún 11.
Yes.
Ahmed Rahman, ọmọ ọdún 8.
Huh?
Kó bá jẹ́lẹ̀, kó bá jẹ́lẹ̀, bàbá rí.
This is my message. Láàárọ̀ yìí ni mo kàn déédéé rí notification Kọfí láàárọ̀ kùtùkùtù. Láàárọ̀ kùtùkùtù. Níbi tí Kọfí tó ti ń drag kí ló kọ ojú abẹ láàárọ̀ kùtùkùtù. Ẹ jọ, èmi ò ní ó ṣe drag ojú abẹ o, nítorí pé ó drag ojú abẹ kọ́ ló dùn mí. Mo fẹ́ kẹ́ ẹ kọ́gbọ́n láti bẹ̀. Mo fẹ́ kí ẹ kọ́gbọ́n láti bẹ̀. Ọgbọ́n tí mo fẹ́ kẹ́ ẹ kọ́ ń bẹ̀ ni pé kéèyàn jí láàárọ̀ kùtùkùtù, kí n wá gbọ́ pé nǹkan ṣẹlẹ̀ sí ojú abẹ, kí n wá tan live chat láti nítorí pé mo ti fẹ́ bàjá tẹ́lẹ̀tẹ́lẹ̀, kí n wá tan live chat, kí n wá rí nǹkan yẹn wípé nǹkan tó ṣẹlẹ̀ sójú abẹ yẹn, mi ò wá gbé wá sórí platform láti debate lé lórí. Mi ò gbé wá sórí platform láti jẹ́ ká kẹ́kọ̀ọ́ ńbẹ̀, ká fi ṣe content. Èèyàn lè fi ṣe content, mi ò dispute that, because eléyìí fún gbogbo ẹ̀yin tẹ́ rò pé mi ò lọ́pọlọ. So ó wá gbèrú kínní yẹn, ó wá treat case yẹn bíi wèrè olórí burúkú aláyé bàjẹ́ yìí tó sọ pé òun kàwé. Ẹ gbọ́, ṣé ìwà ìwé yọ lára bẹ̀yẹn? Ó dẹ̀ mú ẹni yẹn, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí í bú ọlá kó o ti fẹ́ bàjá tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọ̀rọ̀ tí ò pẹ́ lọ́wọ́, tí ò pẹ́ lẹ́sẹ̀, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí í bú obìnrin yìí. Ah, ó ń dọ́mọ kékeré bí ẹ pé wèrè yìí ò kì í dóko. Ẹ wá sọra yín di ọlọ́pàá justice. Ẹ wá bá ń béèrè lórí wàhálà bẹ́ẹ̀, ìjọ́ wo ló fẹ́ tó nísinmi? Ṣe irú èèyàn bẹ́ẹ̀ yẹn ó gbàdúrà sinmi láyé? Because Ẹni yẹn ń sìn ó jáde fún un. Ẹ jẹ́ ò bóyá mo lè rí kíní yẹn kẹ́ gbọ́. Mi ò rò pé tí ì gbọ́. Bíkọ́ nǹkan téèyàn ò lè gbà téèyàn fi ń lọ́yàn ní ìsìnkí wá bọ́ta kí ní ojú abẹ ẹni tí ò ṣẹ̀ mí, nǹkan ṣẹlẹ̀ sí ni. Mi ò wá gbé case yẹn bí ẹni tó kàwé tó ń pera wọn kí n treat case yẹn ní educative way, kì í ṣe pé kí n fi ṣe fracas. Gbogbo tí Kọfí kó fracalize everything.
Ẹnu mi ò gbé yangan.
Ní ìgbé kíní yẹn wá.
Tí mi ò bá lówó lọ́wọ́, ẹnu mi ò kí ń
Kí n fi ṣe content, kájẹ́ debate lórí ẹ̀ pé òkè o, ṣé ojú abẹ́ jẹ̀bi o, ṣó jàre o? And again, tó bá jẹ̀bi tó jàre, ẹ jọ, ṣé mi jẹ́ adájọ́ TikTok láti máa dáyàn lẹ́bi? Bí ó ṣe pé gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ lórí social network, ká máa kẹ́kọ̀ọ́ níbẹ̀, ká máa learn nínú ẹ̀ ní social network wà fún. Kì í ṣe pé ká rí nǹkan ká máa fi bully, ká máa fi ba ayé ara wa jẹ́, ká pariwo síta. Láyé àtijọ́, kò sẹ́ni tó ní access láti pariwo síta. Ìyà ò bá máa jẹ́, kíyà máa jẹ́, wàá máa mú mọ́ra ní kọ́nà ẹni o rẹ́ni tó fẹ́ rojọ́ fún, kọ́ máa bully ẹ, wàá máa mú mọ́ra ní kọ́nà ní. Ní ìsìn tí bully yẹn bá pọ̀ jù, ìzètí tí mo lè tán live chat tí máa bọ́ síta tí máa pariwo, àbí is that not the use of the social network? Eh? Is that not use of social network?
Àwọn ilé ìṣá.
Yàtọ̀ sí pé kí n wá gbé ọ̀rẹ́ nìyẹn jẹ́ mo bóyá lè ní. Lórí ọ̀rọ̀ Kọfí ti sú mi, àánú ẹ̀dẹ̀ ń ṣe mí. Wípé ẹni tó lóun kàwé kó wá lo ìwé yẹn lórí platform ẹ̀, wá change by force by fire. Ìwé tó lóo kà yẹn, kó wá fi fún àwọn èèyàn ní knowledge. Kì í ṣe pé ìwé wèrè tó lórí burúkú yìí kà, ìwé wèrè táláyé bàjẹ́ yìí kà, tó wá mú ìwé yẹn tó fi ń ní àwọn èèyàn gbọ́. Kí láǹfààní ìwé wèrè tó kà, ìwé tí ò fún lóúnjẹ, ìwé tó fẹ́ para ẹ̀ lọ? Ọlọ́run ló ní kó máa ṣe monetization. Gẹ́ẹ̀ yóò bá useless ju anything lọ. Because ẹ tẹ́ bá béèrè lọ́wọ́ ẹ̀ ń sìn wípé kí ni ojú abẹ́ ṣe fún un, tẹ́ bá béèrè lọ́wọ́ ẹ̀ ń sìn pé kí lójú abẹ́ ṣe fún un, kò lè ìyẹn ò ṣẹ́, nítorí nǹkan ṣẹlẹ̀ sí ìyẹn ò tí ì mí pé nǹkan ò lè ṣẹlẹ̀ sí wọn náà. Ilé ayé tá a wà, àjòjì la jẹ́ nínú ẹ̀. Ọ̀tá mi, mi ò rò pé orúkọ tí Kọfí yìí ó rántí ọjọ́ ọkú mọ́, wípé ó ló máa dijọ́ kan, ilé ayé yìí máa blind mọ́ wa lójú, ilé ayé yìí máa blind mọ́ wa lójú.
Má black mọ́ yín lójú.
Tí èmi bá kú, o ò lè fi kú yọ̀ mí. Tí èèyàn kan bá kú, o ò lè fi kú yọ̀ mí kan. Gbogbo wa la máa kú. Àsìkò oníkálukú kan yàtọ̀ ni.
Ẹ̀yin ló máa
Ẹni máa kú kékeré, ẹni máa dàgbà tó kó tó kú, ẹni máa dé àárín méjì, bí ilé ayé ṣe wà fún nìyẹn. Ẹni máa dá àárín méjì tẹ́mi ò ní gbé mọ́, tó máa drop. Bódẹ̀ tilẹ̀ ń ká kú tó láyé yìí, ilé ayé yìí ò lè empty táyé máa fi parẹ́. Ìwọ ló máa lò tó máa lò ń bẹ̀ tó máa lọ bẹ́ẹ̀. Báwo ló ṣe ń lò ó? Báwo ló ṣe lo ìgbésí ayé ẹ lórí ọ̀rọ̀ tí ò kànyàn? Kẹ wá ní kí máa gbé tí bá tẹ̀ máa dá sí i, ó máa ní educative way téèyàn máa fi gbọ́rọ̀ lọ́rọ̀ kalẹ̀, yàtọ̀ sí pé kó máa fi bully ẹ̀. Ẹ jẹ́ òbóyó lè mi.
Bí ajá ni. Má sọ pé ìwọ ló kankan sí o, má sọ pé ìdá ìmẹ̀jọ
Ló ń kọ́ lélẹ̀.
Tẹjọ́ ń dó ẹgbẹ́ àwọn ọmọ yín. Ẹ máa ní à.
Yẹ ká rí àpá kó o kàwé nínú orí platform ẹ. Àárí ẹ̀, àárí sign of kó o kàwé lórí platform ẹ rárá àti rárá. Irú ọ̀rọ̀ tí ó pẹ́ lọ́wọ́, tí ó pẹ́ lẹ́sẹ̀ yẹn, tó bá jẹ́ pé o kàwé tòótọ́, wàá gbérú ọ̀rọ̀ bẹ́ẹ̀ in a educative way. Kì í ṣe pé everything is about bully, everything is about bá gbogbo eléyìí jẹ́, bàyí jẹ́ kiri. O kàn máa máa rìn kiri platform, o ò rójú oorun. Iṣẹ́ ò ní, o bá wọn ṣiṣẹ́ ní Germany tó wà ń bẹ̀ yẹn, wípé èèyàn ń dé lóyìnbó, èèyàn ń lọ opportunity, ò rọ opportunity kan lò. Nígbà táwa dé Germany àti age of tí wọ́n wà ní Germany yẹn, ìgbà táwa dé ìlú yìí ní èjì yẹn, àwa ti ń kọ́ àwọn èèyàn wọlé. Mo ti gbàgbé pé mo ti kọ́ àwọn ọmọ mi tán, mo ti ń kọ́ ara ta wọnú ìlú òyìnbó táwa yìí. Lọ bèrè lọ́wọ́ àwọn tó lọ bèrè mi lọ́wọ́ ìyá wa. Ìyá wa, tí n bá ń parọ́, irú ìyá wa yẹn, ó yẹ kó wá máa debunk mi. Tí n bá ń parọ́, irú ìyá wa, ó yẹ kí ìyá wa, mo challenge ìyá wa, kí ìyá wa wá debunk ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Wọ́n debunk ẹ̀ tí n bá ń parọ́. Ó mọ story wa nínú island yìí. She is a sister to us. Nígbà tí wọ́n táwa wọ̀lú òyìnbó, àwa tí ń kó ara ta wọ̀lú òyìnbó. At least máa ti kó èèyàn bíi 10 wọ̀lú òyìnbó nígbà tí wọ́n wà. Àkọ́kọ́ dúpọ̀ afẹ́ kọ́lé, àkọ́kọ́ kọ́lé àlùjọ náà, torí a mọ̀ pé a máa pẹ́ tó yìí gan, torí a ní láti ṣe àsìkò ń lọ. Sórí tó bá wá rí wa tá a jókòó báyìí, àwa ti ṣiṣẹ́ sẹ́yìn, a ti ràn àwọn èèyàn lọ́wọ́ sẹ́yìn, a ti build life àwọn èèyàn sẹ́yìn. Nítorí ẹ̀ ni mo ṣe dárúkọ ẹni tó mọ̀, tó mọ̀, tó mọ̀ mí délédélé. Tó wáyé pé mò ń live fake life, irú àwọn yìí ó yẹ kó ti tákù mi pé a mọ̀. Lọ bèrè mi lọ́wọ́ ìyá wa. Ìyá wa mọ gbogbo ẹbí mi látòkè délẹ̀. Kò sẹ́ni tó lẹ́bí tó mi nínú Dublin tá a wà yìí. Mo tún sọ ń ta gbangba. Wá wo òṣì tí wọ́n wá ń fi ipò kàwé. Ṣé ẹjọ́ náà péyàn wá kàwé? Tó bá pé mo kàwé gan, nǹkan tí mo ṣe fáwọn èèyàn, mo lè má ti ka ọpọlọ dànù. Olórí burúkú aláyé bàjẹ́ yín wá kàwé. Àárí àpẹẹrẹ ìwé yẹn lórí platform yín. Ẹ fi educate èèyàn, ẹ jẹ́ kí ìwé ẹ encourage èèyàn gan kéèyàn lọ kàwé, ẹ encourage àwọn up.